Ìròyìn ojoojúmọ́ òmìnira IYPDRY, òní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 1 oṣù kẹfà ọdún 2024. Ṣáájú, kókó inú ìròyìn náà nìyí. À ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ nípa orílẹ̀-èdè wa. Yorùbá ti kìlọ̀ gidi fún Fúlàní. Káyọ̀dé Fáyẹmí àti Ṣèyí Mákindé ni wọ́n ti gbé ara wọn síta gẹ́gẹ́ bí ọmọ àlè Yorùbá. A gbọ́ wípé àwọn ọ̀gá Fúlàní ń pètepèrò láti ṣekú pa àwọn ọmọ Yorùbá tí wọ́n dúró pẹ̀lú orílẹ̀-èdè olómìnira Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá ní ìdáhùn sí ọ̀wọ́ngógó àti bí ohun gbogbo ṣe gbówó lórí. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ṣé lánàá a bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa àwọn ìpínlẹ̀ wa ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Lónìí a ó tẹ̀síwájú. Ìpínlẹ̀ Ògùn. Ìpínlẹ̀ Ògùn ni ó ní ààlà pẹ̀lú orílẹ̀-èdè Republic of Benin ní apá ìwọ̀ oòrùn rẹ̀, tí ìpínlẹ̀ ìṣèjọba Ọ̀yọ́, èyí ní Old Ọ̀yọ́ Empire, sì wà ní apá àríwá rẹ̀. Bẹ́ẹ̀ ni ìpínlẹ̀ Ọ̀ṣun wà ní apá àríwá sí apá kan ìlà oòrùn rẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìpínlẹ̀ Oǹdó wà ní apá ìlà oòrùn tààrà, tí ìpínlẹ̀ Èkó sì wà ní apá gúúsù. Ògùn jẹ́ ibi tí a mọ̀ sí iṣẹ́ òwò ṣíṣe lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ náà ni apá kan rẹ̀ mọ̀ nípa ètò lọ́pọ̀lọpọ̀. Ìpínlẹ̀ Ògùn ní ibi tí ó jẹ́ wípé ní ìgbà kan rí, ọ̀pọ̀lọpọ̀ ilé-iṣẹ́ àdáni ńláńlá ni ó wà níbẹ̀. Nísìnyìí, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá máa rí i dájú wípé irúfẹ́ àwọn ilé-iṣẹ́ wọ̀nyí ni a máa gbé dìde padà. Àwọn ará ìpínlẹ̀ Ògùn jẹ́ ẹni tí ó lẹ́mìí ìjọmọnìyàn lára, èyí tí ó fi wọ́n hàn ní àrà ọ̀tọ̀. Iṣẹ́ orin àti ìlù jẹ́ ohun tí apá kan ní ìpínlẹ̀ Ògùn mọ̀ nípa rẹ̀ lọ́pọ̀lọpọ̀, tí ó fi jẹ́ wípé nígbà kan rí ó ní iye àwọn òṣèré olórin tí wọ́n jẹ́ gbajúgbajà káàkiri àgbáyé tí ó jẹ́ wípé ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti wá. Ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìpínlẹ̀ Ọ̀ṣun ni ó ní ìṣèjọba Ọ̀yọ́, èyí ní Old Ọ̀yọ́ Empire, ní apá àríwá rẹ̀, tó sì ní ìpínlẹ̀ Èkìtì ní apá ìlà oòrùn rẹ̀, ṣùgbọ́n tí ó jẹ́ ìpínlẹ̀ Oǹdó ni ó wà lápá gúúsù mọ́ ìlà oòrùn, ìpínlẹ̀ Ògùn lápá gúúsù pátápátá àti ìpínlẹ̀ Ìbàdàn lápá ìwọ̀ oòrùn. Nípa bẹ́ẹ̀, a rí i wípé ìpínlẹ̀ Yorùbá márùn-ún mìíràn ní ìpínlẹ̀ Ọ̀ṣun faratì. Gbogbo ọmọ Yorùbá ní ọmọlúàbí o, ṣùgbọ́n ìpínlẹ̀ Ọ̀ṣun sábà máa ń jẹ́ ìpínlẹ̀ tí wọ́n ń pe àwọn fúnra wọn ní ìpínlẹ̀ ọmọlúàbí. Àbẹ́ẹ̀rí bí. Lára gbòógì nínú àwọn ìlú tí ó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní Ilé-Ifẹ̀, èyí tí ó jẹ́ ìlú tí gbogbo ọmọ Yorùbá ní gẹ́gẹ́ bí ìlú gbogbo wa. Ìpínlẹ̀ Oǹdó. Ìpínlẹ̀ Oǹdó ní ọ̀pọ̀lọpọ̀ ahọ́n arẹwà tí Olódùmarè fi jíǹkí ọmọ Yorùbá. Ṣé gbogbo wa ni a mọ̀ wípé èdè Yorùbá tí Olódùmarè fi fún wa ni ó tún ní ọ̀pọ̀ ahọ́n tí ó rẹwà nínú èdè náà? Ó fẹ́rẹ̀ jẹ́ wípé ìpínlẹ̀ Oǹdó ni a ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ahọ́n arẹwà wọ̀nyí. Àwọn ọmọ ìpínlẹ̀ Oǹdó ni a mọ̀ sí àwọn tí ó jẹ́ wípé má dábàá àti ṣèrú lọ́dọ̀ wọn o. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gidi, wọ́n á fi yé ẹ wípé àwọn ò gbàgbàkúgbà. Iyán àti púpúrú pẹ̀lú àwọn oúnjẹ tí oríṣiríṣi ìlú ní ìpínlẹ̀ Oǹdó ní ìfẹ́ sí. Ìpínlẹ̀ Ìbàdàn. Ṣé àwọn ni a mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà tí Nàìjíríà sì jẹ́ apá kan, tí Yorùbá sì jẹ́ apá kan nínú Nàìjíríà? Ṣùgbọ́n tí èyí kò rí bẹ́ẹ̀ mọ́ láti ogúnjọ́ oṣù kọkànlá ọdún 2022 tí a ti jáde kúrò nínú Nàìjíríà. Ní pàtàkì bákan náà láti ọjọ́ 12 oṣù kẹrin ọdún 2024 yìí tí a ti bẹ̀rẹ̀ ìṣèjọba ara ẹni tiwa. Ìpínlẹ̀ Ìbàdàn ni a mọ̀ sí ìpínlẹ̀ aláwòkọ́ṣe. Ìpínlẹ̀ yìí ni ó ní ọ̀pọ̀ àwọn ohun àkọ́kọ́ ní ilẹ̀ Áfíríkà. Fún àpẹẹrẹ, ìpínlẹ̀ Ìbàdàn ni a ti rí iléeṣẹ́ tẹlifíṣàn àkọ́kọ́ ní gbogbo Áfíríkà. Ìpínlẹ̀ Ìbàdàn ní ààlà pẹ̀lú orílẹ̀-èdè Benin ní apá ìwọ̀ oòrùn. Bẹ́ẹ̀ ni ìṣèjọba Ọ̀yọ́, Old Ọ̀yọ́ Empire, wà ní apá àríwá rẹ̀.
tí ìpínlẹ̀ Ọ̀ṣun sì wà ní apá ìlà oòrùn rẹ̀, ṣùgbọ́n tí ó jẹ́ wípé ìpínlẹ̀ Ògùn ni ó wà ní apá gúúsù rẹ̀. Ìlú Ìbàdàn gangan tí ó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Ìbàdàn ni ó jẹ́ ìkan nínú àwọn ìlú tí ó fẹ̀ jù ní gbogbo ilẹ̀ Áfíríkà. Bẹ́ẹ̀ náà ni ìlú Ìbàdàn yìí ti jẹ́ olú ìlú ilẹ̀ Yorùbá fún ọjọ́ pípẹ́ ní ti ètò ìjọba. A mọ àwọn ará Ìbàdàn fún akíkanjú wọn nígbà tí àwọn ẹ̀yà àtọ̀húnrèwá bá fẹ́ gbógun ti ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ náà ni ìpínlẹ̀ Ìbàdàn mọ̀ nípa eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá dáradára. Bẹ́ẹ̀ ni a mọ Ìbàdàn fún ọgbọ́n ìbílẹ̀ tí ó tayọ ọgbọ́nkọ́gbọ́n tí alárekérekè kankan bá fẹ́ ṣe. Àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá ti kìlọ̀ gidigidi fún Fúlàní o. Ṣé a ti kúkú mọ̀ wípé orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè àṣejọba ara rẹ̀, sovereign nation, tí ó ní ìjọba ti ara rẹ̀, èyí tí ó sì yàtọ̀ pátápátá sí Nàìjíríà láti ogúnjọ́ oṣù kọkànlá ọdún 2022, ní pàtàkì pẹ̀lú láti ọjọ́ 12 oṣù kẹrin ọdún 2024 tí a ti gbé ìjọba náà wọlé, tí olórí ìjọba adelé wa sì jẹ́ Ọ̀gbẹ́ni Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́. Èyí túmọ̀ sí wípé láti ọjọ́ 12 oṣù kẹrin ọdún 2024 yìí, gbogbo ìfarahàn Nàìjíríà ní ti ìjọba ṣíṣe lórí ilẹ̀ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá jẹ́ ìfipákówọ ilé onílé tí Nàìjíríà ń ṣe lórí ilẹ̀ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Eléyìí sì jẹ́ ìwà àti ìṣe ìdókùkùlajà mọ́ni àti ìwà kíkógunjà orílẹ̀-èdè Yorùbá àti ìwà fífipá wọlé sórí ilẹ̀ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Ṣé àwọn Fúlàní ilẹ̀ Nàìjíríà ni a ti mọ̀ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí àwọn tí ọpọlọ wọn kò tó ti màlúù, tí wọ́n sì ní ìgbéraga àti ìwà ìkà? A mọ̀ wọ́n sí ajagunbalẹ̀ onílẹ̀, tí wọ́n sì jẹ́ apànìyàn tí ń pa ìran run láti gba ilẹ̀ irúfẹ́ ìran bẹ́ẹ̀. A mọ̀ wípé Fúlàní kórìíra Yorùbá, wọ́n sì fẹ́ láti pé kí àwọn gba ilẹ̀ Yorùbá. Wípé Yorùbá tilẹ̀ ti di orílẹ̀-èdè tirẹ̀ ni àwọn ọ̀daràn Fúlàní wọ̀nyí kò rò mọ́ ọ̀rọ̀ rárá. Ṣùgbọ́n àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá wà lákọni o. Àwọn náà kò ní ohun rere rò sí ọpọlọ àṣetánì tí àwọn Fúlàní níyẹn. Bí àwọn Fúlàní ṣe ń gbé ìgbésẹ̀ ọpọlọ wèrè wọn ni ọmọ Yorùbá ń gbé ìgbésẹ̀ ọlọ́pọlọ pípé láti dẹ́kun wèrè Fúlàní. Àwọn oníṣẹ́ ọpọlọ àti ààbò tí orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá wà digbí, tí wọ́n sì mọ gbogbo ìgbésẹ̀ ìkọ̀kọ̀ tí àwọn Fúlàní ń gbé. Ìkan nínú àwọn ète ìgbésẹ̀ Fúlàní tí àwọn oníṣẹ́ ọpọlọ àti ààbò ọmọ Yorùbá tú àṣírí rẹ̀ síta ní àìpẹ́ yìí ní ìgbésẹ̀ tí Abdulsalam Abubakar, El-Rufai, Malami, Garba Shehu àti Gumi ń pète rẹ̀ láti ṣe ìkọlù olóró ní ọ̀nà mẹ́ta ní orílẹ̀-èdè Yorùbá ní òpin ọ̀sẹ̀ yìí àti pàápàá ní gbọ̀ngàn Mápó ní ìlú Ìbàdàn. Wọ́n ń pète yìí pàápàá ní àkókò Iléyá. A sì gbọ́ wípé wọ́n gbèrò láti fi ohùn síta wípé àwọn Boko Haram ni ó ṣe iṣẹ́ náà nígbà tí ó bá ṣẹlẹ̀. Àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá nítorí náà ti ṣe ìkìlọ̀ tí ó lágbára gidi fún àwọn agbátẹrù èrò ibi Fúlàní yìí. Àwọn ọmọ Yorùbá sì ti sọ fún wọn wípé tí wọ́n bá sẹ́ pẹ́rẹ́ pé eléyìí kìí ṣe bẹ́ẹ̀, ńṣe ni ọmọ Yorùbá yóò fi fọ́nrán ibi tí wọ́n ti ṣe ìpàdé ìkọ̀kọ̀ náà léde. Àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá wá sọ fún àwọn agbésùmọ̀mí ọ̀gá Fúlàní wọ̀nyí wípé orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè tí ó ní ìṣèjọba tirẹ̀ o, tí ó sì yàtọ̀ pátápátá sí Nàìjíríà. Ààbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí o, àmọ́ ṣé ọmọlúàbí ni Fúlàní ṣá? Káyọ̀dé Fáyẹmí àti Ṣèyí Mákindé ti jẹ́wọ́ ọmọ àlè tí àwọn jẹ́. Ṣé Fáyẹmí ni ó ti ṣe gómìnà ní ìpínlẹ̀ Èkìtì nígbà méjì nígbà tí Èkìtì àti Yorùbá ṣì wà lára Nàìjíríà, ṣùgbọ́n tí ó ń pàdé pọ̀ pẹ̀lú Fúlàní débi tí ó jẹ́ wípé kí wọ́n bá gbà á láàyè láti di gómìnà lẹ́ẹ̀kejì yẹn, ńṣe ni Fáyẹmí lọ ń fi àwọn ibi tí àlùmọ́ọ́nì wà ní ilẹ̀ Èkìtì hàn Fúlàní, títí tí ó fi jẹ́ wípé inú àwọn Fúlàní dùn sí i tó bẹ́ẹ̀ tí wọ́n fi ń pè é ní àkọ́bí Othman Dan Fodio tí ó bí síta. Bẹ́ẹ̀ náà ni Ṣèyí Mákindé sọ ara rẹ̀ di ìránṣẹ́ ibi tí Nàìjíríà ní lórí ilẹ̀ Yorùbá ní ìlú àti ìpínlẹ̀ Ìbàdàn, tí ó takú tí ó kọ̀ dí sí yìí láti jáde kúrò ní ilé ìṣèjọba. Ṣùgbọ́n àti Fáyẹmí àti Mákindé ni àwọn ọmọ Yorùbá ti sọ fún wípé wọn kò ní ní àtúbọ̀tán rere ní ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ náà ni a gbọ́ o wípé àwọn ọ̀gá agbésùnmọ̀mí Fúlàní wọ̀nyí ń pète láti ṣekú pa àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ gbòógì nínú iṣẹ́ wọn nínú àtìlẹ́yìn fún orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Ṣùgbọ́n ọmọ Yorùbá ti fi ohùn tí ó lágbára ránṣẹ́ sí wọn wípé èèwọ̀ kò ní ṣẹlẹ̀, àti wípé kí wọ́n dẹ́kun ète burúkú wọn, bí ó ṣe bẹ́ẹ̀ wọ́n á rí ohun tí wọ́n máa kábàámọ̀ sí. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ní ìdáhùn sí gbogbo ọ̀wọ́n gógó tí ìjọba Nàìjíríà kó bá ọjà káàkiri ilẹ̀ Yorùbá nípa fífi ipá dúró lórí ilẹ̀ wa, lẹ́yìn tí ó jẹ́ wípé a ti wà ní orílẹ̀-èdè tiwa tí ó sì yàtọ̀ sí Nàìjíríà. Èyí tí ó túmọ̀ sí wípé kí gbogbo ọmọ Yorùbá ó pawọ́pọ̀ pẹ̀lú ìjọba adelé wa lábẹ́ àkóso lórí adelé Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́ láti rí i wípé a lé àwọn agbésùmọ̀mí Nàìjíríà ní kíákíá kúrò lórí ilẹ̀ wa, kí ìjọba orílẹ̀-èdè wa lè mú ohun gbogbo rọrùn fún àwa ọmọ Yorùbá ní orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. A kò rí jù báyìí lọ lónìí. Lẹ́ẹ̀kan sí, kókó inú ìròyìn náà nìwọ̀nyí. Yorùbá ti kìlọ̀ gidi fún Fúlàní wípé kí wọ́n gbé ọwọ́ àti ète ibi wọn kúrò ní ilẹ̀ Yorùbá tàbí kí wọ́n kábàámọ̀ títí ayé. Káyọ̀dé Fáyẹmí àti Ṣèyí Mákindé ti fi ara wọn hàn gẹ́gẹ́ bí ọmọ àlè Yorùbá. Àwọn ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá sì ti sọ fún wọn wípé àtúbọ̀tán wọn kò lè dára ní ilẹ̀ Yorùbá. Àwọn ọ̀gá Fúlàní ń pète láti ṣekú pa àwọn ọmọ Yorùbá kan tí wọ́n dúró ní òtítọ́ ti orílẹ̀-èdè wọn. Ṣùgbọ́n àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá ti fi ọ̀rọ̀ tí ó lágbára ránṣẹ́ sí wọn wípé eléyìí kò ní ṣẹlẹ̀, àti wípé àwọn Fúlàní yìí máa kábàámọ̀. Ẹ máa yáṣẹ́.